Aláròye máa wí o.
Ìjọba Ààrẹ Tinubu ti sú àwọn ará Òkè-Ọ̀yà, ogúnjọ́ oṣù kejì ọdún 2027 la máa lé e lọ, Idris Kalgo. Ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ADC, Idris Kalgo, ti ní ìjọba Ààrẹ Tinubu ti sú àwọn ará Òkè-Ọ̀yà níbi tí ìbò ti máa ń jáde púpọ̀ lásìkò ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí, àti pé bí àsìkò bá ti tó, wọ́n máa fi ìbò wọn lé Ààrẹ Tinubu dànù, tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò míì á sì gbàjọba lọ́wọ́ rẹ̀ lọ́dún 2027. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 14 oṣù kejì ọdún yìí ní Kalgo sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó ní ẹgbẹ́ òṣèlú ADC ti wà ní ìgbáradì sílẹ̀ láti kojú Ààrẹ Tinubu lásìkò ìbò ọdún 2027, tí wọ́n sì máa gbàjọba lọ́wọ́ rẹ̀ lọ́nà tó bá òfin mu. Ó ní ohun ìdùnnú àti ayọ̀ gbáà ló jẹ́ fún àwa tí a jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC lásìkò yìí pé a ti mọ ìgbà tí a máa gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lọ́dún 2027. Àjọ elétò ìdìbò INEC ti dá ọjọ́ pé ogúnjọ́ oṣù kejì ọdún tó ń bọ̀ ní ìdìbò sípò ààrẹ máa wáyé. Ọjọ́ náà gan-an la máa gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu, nítorí lẹ́yìn tí wọ́n bá dìbò tán, á ti hàn sí gbogbo èèyàn pé ìjọba orílẹ̀-èdè yìí ti bọ́ lọ́wọ́ Ààrẹ Tinubu. Ìjọba tuntun míì ló máa bọ́ sípò àṣẹ orílẹ̀-èdè yìí. Ohun tí Ààrẹ Tinubu kò mọ̀ ni wípé ọ̀pọ̀ àwọn ará Òkè-Ọ̀yà ni wọn kò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. Àwọn ọmọọṣẹ́ rẹ̀ gbogbo àtàwọn mínísítà rẹ̀ tí wọ́n ń jẹ nínú ìjọba rẹ̀ ni wọ́n ń parọ́ tàn wá wípé àwọn nífẹ̀ẹ́ àwọn ará ìlú. Wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ dídùn sí i létí kó bàa lè rò wípé àwọn ará ìlú ni wọ́n nífẹ̀ẹ́ sí òun. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ láàrin ìlú o. Ìjọba rẹ̀ ti sún àwọn ará Òkè-Ọ̀yà. Ẹ ní kí àwọn ọmọọṣẹ́ Ààrẹ Tinubu lọ́ọ́ béèrè ohun táwọn ará ìlú ń sọ nípa ọ̀gá wọn, wọ́n á rí i wípé òfo ni. Àwọn ará Òkè-Ọ̀yà máa fìbò wọn lé e dànù. Ìjọba tuntun máa gbàjọba lọ́dún 2027. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.